Bismillahir rahmanir rahim. Salatu wa salamu ala rasulillah wa ala alihi wa sahbihi alillah. Amma ba'd. A dúpẹ́ fún Ọlọ́run ní dídé àsìkò tí a wà yìí, látara wípé Ọlọ́run tí ó fún wa ní fúsọ ìpàdé àwọn afáwà pẹ̀lú kan tí a gbé wá sí iwájú wọn ní dídé àkókò tí a wà yìí. Àtiwájú kí a tún máa lọ sọ́dọ̀ àwọn afáwà, ìbéèrè kan ní èmi gbé wá àtọ́jú lókàtí làrúbíyà fi jami'ati hikma, ó sì ń dá lórí ọ̀rọ̀ àwọn dálíkà samaha Dr. Almaruf tí Raji tí wọ́n wá sọ, tí a pè wọ́n ní ọjọ́ yawmul arabiyya, lókàtí làrúbíyà ní jami'atul hikma.
Raji.
So wọ́n wá sọ àwọn ọ̀rọ̀ kan níbẹ̀, àwọn ní pé àwọn ọ̀rọ̀ yẹn ó ti di fáwọ́ tí àwọn èèyàn bá wọn ṣe tàná sùn ní abroad internet. So àwa wá síwájú àwọn afáwà pé àwọn dòkítọ́rù wa tá a mọ̀ yìí, wọ́n yẹ ṣe ọ̀tá lókà àròbíyà. So kí wá ní ọfà gbólóhùn àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ sí àsìgbọ́yà àwọn èèyàn ní, àbí àwọn èèyàn fi ìkórìíra àbí ọ̀tẹ̀ wọ́n fi fún wọn ní èsì kọ́lọ̀ ní kí ara yẹn pẹ́.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. A dúpẹ́ fún Ọlọ́run, àtọ̀rọ̀ ìkẹ́ àti gẹ̀ fún Ànábì Muhammad àti gbogbo àwọn àfa wa tí wọ́n kọ́ wa ní èdè Lágbáwá.
Alhamdulillah. Sallallahu alaihi wasallam.
Ìdáhùn ṣókí sí ìbéèrè rẹ lérí pé ǹjẹ́ Dr. Maruf Rọ́jí Owóyẹmí, ṣé ọ̀tá lóga rọ̀bíyà ni wọ́n, àbí àwọn kan ní kí wọ́n máa tako lóga rọ̀bíyà, àbí àwọn gẹ́gẹ́ ti gun òkè tán, wọ́n wá rí i pé lóga rọ̀bíyà yìí kò sọ́nà mẹ́mọ́? Ní ṣókí, kí ni àlákọ̀ tí ń bẹ fún Dr. Maruf Raji Owóyẹmí pẹ̀lú lóga àrọ̀bíyà? Ìbátan tí ń bẹ láàrin wọn, ìbátan tí ó lágbára púpọ̀ ni. Àkọ́kọ́ ni pé lóga àrọ̀bíyà lọ́rọ̀ bá Dr. Maruf ní tarbiyatan Islamiyya. Ọlọ́run dẹ̀ fún wọn ní, ó fún wọn ní opportunity ìpè lóga àrọ̀bíyà yẹn ó yé wọn. Yíyẹ tó tó wáyé wọn, àwọn náà ò torí pé ó yé àwọn, wọn wá di ọ̀tá lóga àrọ̀bíyà. Nítorí pé àwọn kan wà, lóga àrọ̀bíyà yé wọn tán, wọ́n padà di ọ̀tá lóga àrọ̀bíyà. Irú àwọn mùsùlùmí kúl, wọn lọ kọ́ lóga àrọ̀bíyà, nígbà tí wọ́n mọ̀ tán, wọ́n fi ń tako Islam, wọ́n sì fi ń tako lóga àrọ̀bíyà. Ṣe rí, táwọn èèyàn bá gbọ́rọ̀, ọkàn wo la fi gbọ́rọ̀? Etí wo la fi gbọ́rọ̀? Ẹlẹ́ẹ̀kẹta, ta lẹni tó sọ̀rọ̀? Ẹni tó sọ̀rọ̀ yìí, ká tó ti pa fẹ́ condemn onítọ̀hún, a gbọ́dọ̀ béèrè pé ta ni. Ni mo fi béèrè pé kí ni àlákọ̀ àdòktọ́rù má lógàtì àrọ̀bíyà. Àkọ́kọ́ ni pé èmi fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú òye bí mo ṣe mọ dókítọ̀ sí. Àkọ́kọ́, dókítọ̀ yìí, wọ́n jẹ́ ẹni tó ń ṣàjà ọ̀pọ̀lọpọ̀ irú àwọn ọmọ táwa ń kọ́ ń kéwú tí ó bá sí irú àwọn Dr. Maruf yìí tẹ̀síjìn, káwọn ọmọ kéwú mọ rí wọn, àwọn náà ò ní fọkànbalẹ̀ pé ọ̀la ń bẹ fún lóga rọ̀bíyà, nítorí pé à ń sọ fáwọn ọmọ yìí pé lóga rọ̀bíyà lọ sọ dókítọ̀ di tí wọ́n dà yìí. Gbogbo ìrìn àjò tí wọ́n bá lè wù kí wọ́n rìn lókè, foundation wọn lóga rọ̀bíyà ni. Wọ́n kéwú ní Ganmọ́, lóga rọ̀bíyà ni. Wọ́n lọ legal study, lóga rọ̀bíyà ni. Wọ́n lọ Maiduguri University, ọgbọ́sẹ́, lóga rọ̀bíyà ni. Ṣé wàá rí lẹ́nu ìgbà tí Ọlọ́run pé tó ṣàánú dókítọ̀ yìí, ó rí i pé gbogbo ìjọ tí àwọn ọmọ ń ṣe matriculation ní àyè, àwọn ọmọ onílógà rọ̀bíyà, dókítọ̀ wa, wọ́n dẹ̀ fún àwọn ọmọ yẹn lọ́wọ́, àwọn àti brọ́dà wọn. Owó tí wọ́n fún àwọn ọmọ yẹn jọ náà ń lọ bíi 400,000. Ẹlẹ́ẹ̀kejì, ibi tẹ́fì mọ̀ pé dókítà tó sọ̀rọ̀ yìí kì í sọ̀ta lóga rọ̀bíyà, ọmọ wa obìnrin kan, Baliki Suleiman, ọkọ̀ tíra, dókítà wà ní Malaysia. Àwa ni a fẹ́ kẹ́ ẹ wá bá wa ṣe àdù kìtàbù ọmọ yìí, kẹ̀dẹ̀ ṣàjà rẹ̀, kọ́ má fi ṣeré, kó sì má kọ́ lẹ̀. Nítorí lóga rọ̀bíyà, Dr. Maruf Owóyẹmí Rọ́jí, wọ́n ra tíkẹ́ẹ̀tì láti odidi Malaysia, wọ́n dẹ̀ wá Nàìjíríà, wọ́n wá Markaz Haruna Rasheed nítorí lóga àrọ̀bíyà. Ọmọ wa obìnrin lọ́kọ tíra níjọ́ náà, owó tí dókítà fún lójú agbo níjọ́ yẹn, owó yẹn lọ bí 500,000 tí wọ́n fi dàṣánà tíra tí ọmọ yẹn kọ. Má gbàgbé pé ọmọ yẹn kọ tíra yẹn lérí èdè Èbó, kò sì kọ́ lérí èdè Yorùbá, ó kọ́ bí kìtàbà tí àrọ̀bíyà.
Wọ́n á mọ pàtàkì rẹ̀, wọ́n fi kọ̀ dára rẹ̀.
Wọ́n mọ pàtàkì èdè yẹn tẹ́lẹ̀ mọ̀ pé wọ́n ṣe ọ̀tá lóga àrọ̀bíyà. Àwọn èyí tí mo túmọ̀ ni pé irú èyí tí wọ́n lọ lálẹ́ yìí kí wọ́n yẹn ti last year, wọ́n jọ pé èmi àti wọn ni. Èmi gan ni mo kọ ẹ araka lóga àrọ̀bíyà ládàá madarisi àrọ̀bíyà, araka lóga àrọ̀bíyà ládàá alimadarisi àrọ̀bíyà fíbi láti Ìlọrin. Sọ́ngbọ́n mi yé, èmi gangan ni mo kọ́. Lágbára Ọlọ́run, màá tẹ tíra yẹn jáde. Dókítà wa, kò síjọ́ tí onílógà àrọ̀bíyà ó pè wọ́n sí nǹkan tí wọn ò ní dáhùn. Tọdún yìí náà tó wà ní àwọn ọmọ yẹn, àwọn ọmọ tí wọ́n wà lálẹ́ ìkímọ́ tí wọ́n náà jẹ́ kan láàrin wọn, wọ́n wá ọ̀dọ̀ tèmi náà, wọ́n dẹ̀ láwọn sẹ́yìn kúrò lọ́dọ̀ Dr. Maruf. Èmi náà fún wọn ní tí wọ́n lágbára. Dókítà bíi 400,000 ni wọ́n fún wọn níta, wọ́n tún fún wọn lówó before ọjọ́ náà. Tí àwọn gbogbo eléyìí nísìn, àwọn ìkọ̀ọ̀kan táwa mọ̀nù yínú lọ́rin, táwọn ọmọ lọ́gàrọ̀ bí a bá pè wọ́n, wọ́n dáhùn. Bẹ́ẹ̀ ni gbogbo ilé kíwú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Èyí yẹn ni ọmọ jẹ́ ti Nàìjíríà. Èmi àti wọ́n ti jọ pàdé ní conference ní Morocco pẹ̀lú àwọn Dr. Baba Ọyẹ́ àti Dr. Maruf táwí. Láti Malaysia ni wọ́n ti gbé plane wá sí Maghrib ní Morocco tẹ́lẹ̀ wá conference yẹn níjọ́ náà. Àwọn náà ní dáwòrù tí wọ́n là yíbá, wọ́n dẹ́kọ̀ dámọ̀ warakọ̀ bìlóbi lógàtìlẹ̀ àrọ̀bíyà. So lérí gbogbo àwọn eléyìí ní ọjà àmọ̀ yìí pé mọ̀hẹ́bù lógà àrọ̀bíyà ni wọ́n. Tẹ́yẹ̀ bá gbọ́ nǹkan kan lẹ́nu wọn tó fẹ́ gan ní létí, àbí tí àgbọ́yé rẹ̀ bá fẹ́ díjú, kìí ṣe èsì ọ̀rọ̀ lọ́kàn, kìí ṣe ìjà lọ́kàn. Èyí tí ń jẹ́ àkíkọ̀ ni pé sẹ́rin tí ń jòdòdó àmọ́ gan lára Ẹni tí ó bá ṣetán láti gba òdodo lódodo, gbogbo wa la mọ̀ ní tí wọ́n ń pè ní kinní kan ká tó mọ̀ pé ní abẹ́. Èyí tí wọ́n sọ láti kí mẹ́yẹ àkíkọ̀ lọ́pọ̀ mẹ́ o. Nínú àwọn àdánwò ọlọ́yọ̀ǹda yìí pé gbogbo àyà afẹ́jọ àwọn Sheikh Adam, afẹ́jọ àwọn Sheikh Kamaldeen, babalágbàjà ti rú wọn bẹ́ẹ̀ níbi kádàlẹ̀ kéwúlẹ̀. Nínú àdánwò tá a kọ́kọ́ rí, mo fọ́ kọ́ bọ́ àfáà kan láṣìírí, àmì ìdí ilé kéwù kan ni tí wọ́n ń kó àwọn ọmọ kéwù sí lọ́dọ̀ tí wọ́n ń gbé lábẹ́ rẹ̀, tí ó bá sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀, èbó ní ọmọ bá wọn sọ. Tala alábòsí?
Àwọn ọmọ tani kọ́ kéwú, káwọn kéwú kéde Lárúbáwá.
Ó ọmọ bíbí tiẹ̀, àwọn ọmọ ọlọ́mọ ń kọ́ wọn lédè Lárúbáwá, àwọn ọmọ tiẹ̀ nínú ilé, èbó ní ọmọ sọ sí wọn. Sẹ́mi yìí pẹ́rẹ́ lẹ́yìn ó ti ṣàbòsí fún lóga rọ̀bíà. Ọ̀tọ̀ ni ń tutọ́ funfun síta, ń sì ń gbé dúdú ẹ̀hẹ́. Nínú àdánwò tá a tún kàn lára lóga rọ̀bíà, ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ni òun làwọn onílóga rọ̀bíà tí bàbá wa Sheikh Adam rahimahullah tí wọ́n sọ nínú nàṣíhà yìí pé tá a bá fẹ́ jẹ́ kí lóga rọ̀bíà, tá a bá fẹ́ fún un lẹ́tọ̀ọ́ rẹ̀, tá a sì fẹ́ jẹ́ kó dàgbà sókè, àfi ká ṣe rọ́fù mustawa lóga ẹ
مستوى تعليم اللغة العربية.
Ẹ rí ni.
مستوى تعليم اللغة العربية.
Mustawa tàlím, ká ṣe rọ́fù.
مستوى العلم.
Ká ṣe rọ́fù mustawa al-ilm, ká ṣe rọ́fù mustawa lugati al-arabiyya. Òun náà ni bàbá Sheikh Adam pé wá sí níjọ́ kìíní àná. Ẹni báwọn Sheikh Adam sì ṣe rọ́fù mustawa lugati al-arabiyya. Àtà Sheikh Adam, gbogbo tí ń jẹ́ ọmọ Sheikh Adam, kò sí ìjọ parí sànàwí mẹ́.
Kò sí nǹkan mi.
Kó tó lè ṣe nǹkan mi, ẹlòmíín sì tún wá sábà lọ lérí àrọ̀bíyà. Kódà àtà àwọn ìyá wa lóbìnrin, gbogbo wọn ni wọ́n parí ìdádí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń jẹun lóga rọ̀bíyà, tí wọ́n mumi lóga rọ̀bíyà, tí wọ́n ń lo ipò lóga rọ̀bíyà, wọ́n ń lo yìí lóga rọ̀bíyà, wọ́n ń lo, wọ́n sì ń gbádùn lérí gbádùn lóga rọ̀bíyà. Tẹ́ ẹ bá wo gbogbo gbádùn wọn yìí, ọ̀la lóga rọ̀bíyà ni wọ́n fi ń gbádùn. Ẹ lọ wo ilé ẹnì kọ̀ọ̀kan wọn, ẹ lọ wo yàrá wọn, ọ̀tọ̀ ní táwọn ọmọ wọn tí wọ́n rí. Ọmọ ẹlòmíín ṣe engineering, ẹlòmíín ṣe doctor, ẹlòmíín ṣe law, ẹlòmíín ṣe Islamic study, ẹlòmíín ṣe mass communication. Ọlọ́run kẹ́ gba ahọ́n wọn ọgbà àjáde ni alábòsí lọ́pọ̀lọpọ̀ ẹlòmíín tí ń ṣe ìdí àwù lóga rọ̀bíyà. Ìwì níta ni ìtẹ́sí fi mọ̀ ìjọ tẹ́lòmíín bá kú, lóga rọ̀bíyà ó kú pẹ̀lú ẹ̀, nítorí pé lóga rọ̀bíyà wù lára rẹ̀ ni kò gbé kalẹ̀ lára àwọn ọmọ rẹ̀. Ẹ wọ àwọn baba Sheikh Adam, ó ní bí wọ́n ti bá lóga rọ̀bíyà nílẹ̀ Yorùbá yìí. Àwọn baba Sheikh Kamaldeen, ó ní bí wọ́n ti bá lóga rọ̀bíyà. Àwọn baba yẹn gbé kúrò ní súrà àtijọ́ ẹ̀ta, wọ́n wá gbé wọ ìgbàlódé ntí dèdè ntí ìgbà nídìí. Òun ló bí àlùmọ́dérásátú ànìzọ̀míyà.
Kò rí bẹ́ẹ̀ lánàá.
Kò rí bẹ́ẹ̀ jẹta. Àwọn bàbá yẹn ló gbé ni wọ́n dá aṣọ mi wọ̀. Gbígbà bá sì ti ń lọ ti ń bọ̀, ọ̀dà akéèyàn mọ̀ mọ́ aṣọ ọ̀gbà là ń dá fún ìgbà tí ẹ bá sọ láwọn bàbá òun ni lóga rọ̀bí àtijọ́ ìta òun náà ni wọ́n wà lónìí. Gbogbo báwọn èèyàn ti wá di táwọn wá rí muhadir láwọn jamiat, àlùbáríkà àwọn bàbá yẹn ni àwọn wọn gbé kúrò ní súra kàtàtìbíyà. Ọlọ́mọba akẹ́ gbogbo àwọn àgbàlagbà yẹn.
Àmín ya Allah.
Ṣẹwárí tá a bá wọn dákọ lóga rọ̀bíyà, lóga rọ̀bíyà fèsì àwọn tàdíyàt. Nínú àwọn challenges tá a face ní lóga rọ̀bíyà, nínú àwọn challenges tá a face ní lóga rọ̀bíyà, èmi a máa pariwo rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Lóga rọ̀bíyà ò rí ìkún lọ́wọ́ tó tó ara sì ní lóga rọ̀bíyà. Táwọn ọmọ bá kọjá wájú mi ń bà mí, ẹ̀rù àmọ́ bà mí pé kí ni ọ̀la àwọn ọmọ yìí. Tẹ́ ẹ bá dé ọ́fíìsì eléyìí, ẹ rí i pé lóga ìngìlísíà òun ló tàka yámọ̀ lọ́fíìsì. Tẹ́ ẹ bá dé administrative office mi, lóga ìngìlísíà òun ló tàka yámọ̀ níbẹ̀. Ẹ wá wo gbogbo àwọn ilé kéwú, ilé kéwú, ilé kéwú, ta ní sponsor ilé kéwú? Tí ẹ bá ṣe gbà táwọn kẹ́nẹ́kẹ́nẹ́ dé, táwọn ń gbawó láti ilẹ̀ Lárúbáwá, wọ́n gbawó láti ilẹ̀ Lárúbáwá, bọ́n ṣe gbawó láti ilẹ̀ Lárúbáwá tí wọ́n fi ń kọ́lé kéwú fún wọn, bọ́n ṣe ń kọ́lé kéwú fún wọn ni wọ́n ń gbé àkídà míì lé wọn lọ́wọ́. Ìwọ tó bá ti fẹ́ gbà àkídà kákídà, wọn ò ní bọ̀ kọ́lé kéwú níjọ́ ọ̀la fẹ́ lọ́mẹ́. Nínú àwọn mustakbal tá a sì lè máa fi ràn kàn, lóga rọ̀bíyà ní mustakbal. Dókítà sọ pé lóga rọ̀bíyà kò ní mustakbal, àmọ́ bá a ti ń gbé e lọ, tá a ṣetán láti wá solution kalẹ̀ fún tí ó ràn án lọ́wọ́ lọ́la, yóò wá fẹ́ dàbí pé ṣé tó bá dọjọ́ ọ̀la kò ní sí lóga rọ̀bíyà, ò ní fẹ́ bá ẹgbẹ́ rẹ̀, kò ní fẹ́ bá ẹgbẹ́ mu, tí ó wá di ntí ní ọ̀bọ̀ sẹ́yìn. Ẹ rí i pé gbogbo ilé kéwú kọ̀ọ̀kan láyé lónìí, tó bá fẹ́ jẹ́, tó bá fẹ́ ṣe tẹ̀tẹ̀ wíìrù lóga rọ̀bíyà, ó da kó welcome àwọn wasailu hadisa, àwọn wasailu hadis. Ẹ rí i pé wasailu hadisa lọ́dọ̀ àwọn Sheikh Adamu lánàá, òun náà ní madrasatu nìsọ̀míyà, technology ò ti dàgbà tó tó báyìí. Àwọn wasailu hadisa, àwọn bàbá yẹn lánàá, àwọn ni wọ́n kọ́ ní fíkìrà kátẹ kátẹ tíra tíra olóńtẹ̀. Wasailu hadisa lẹ́ni àwọn irinṣẹ́ ìgbàlódé tá a bá fẹ́ fi ran lóga rọ̀bíyà lọ́wọ́, ká mọ́ ta kó gbogbo àwọn universities. Kò sí ní tó burú ká máa ṣe ìdọ́fà lóga rọ̀bíyà lọ síbi tí ọba ti lágbára, táyé náà ó fi welcome ẹ̀, táwọn ọmọ tí wọ́n bá kà á tí ò ní wà wasted. Gbogbo akọ́lájà ìmámù, gbogbo wa kọ́ ládi mùkádàmù, gbogbo akọ́ládì àfọ̀n wáàsí tí wọ́n máa gbowó kònà, gbogbo akọ́ládì ìmámù tí wọ́n máa gbowó mọ́sálásí, gbogbo akọ́lá máa lọ sọmọ lóko. Gbogbo àwọn nǹkan yìí ṣèkà Ádámù sọnù nìzọ́n tàlímù ipa wọn àfàlẹ́ Yorùbá tìjẹ́ ta tìjẹ́ rin wọ́n fi wọ́ọ̀kì ọ̀nà jíjẹ múmu ni.
Sọ́lá ọ̀lànà wa gbé lẹ́yìn wá sí yóò wúlò lọ́la bẹ́ẹ̀.
Àfi ká máa palẹ̀ mọ́. Ọlọ́run bá Ọlọ́run jáde bàbá mùdírù mọ́ríkàsì pẹ́, Ọlọ́run jẹ́ mi bàbá mùdírù mọ́ríkàsì gùn. Ẹ wo ọjọ́ tí mùdírù ti fíkìrà mí náà Táwọn tànà tó bá wọ́ọ̀kù owó ọmọ, owó wòlímọ̀, owó jálàbí, owó súná, owó nìka, owó kọ́mọlá àlùbáríkà, owó àlàrúbá, tí wọ́n bá wọ́ọ̀kù ẹni tí wọ́n máa fi jẹ, ẹ̀dẹ́kùn sáwọn owó òun sótó ná mọ́lẹ́ ní kí ló tó rà mọ́ lónìí.
Iṣẹ́.
Fíkìrà bàbá mùdírù mọ́ríkàsì táwọn náà tọ̀ wàrà fíkìrà Sheikh Adam. Bàbá mùdírù kìí ṣe 17 years báyìí tí mùdírù ti tẹ̀tẹ̀ àdìkálà Fíkra mi náà, ọmọ mọ́kàsí máa kọ́ṣẹ́ ọwọ́, kọ́kọ́ṣẹ́ ọ̀dà kíkọ́, kọ́kọ́ṣẹ́ ọṣẹ la fi sọ mọ́dà yẹn ní stop begging.
Stop begging.
Tá a bá máa lo, tá a bá fi àwọn wàsáìlú hadisa, tá a bá fi kún ọ̀pọ̀lọpọ̀ ọ̀rìn àjò wa lónìí, àwọn oníkéwú wọn ò ní yẹ̀wò níbọ̀ tó di agbára. Ẹni pé ìran àfáàní wọn lọ wá kalẹ̀kùn mọ́ lọ́wọ́ lérí.
Kàyà sí kalẹ̀.
Akayà sí kalẹ̀. So ọ̀rọ̀ Dr. Maruf, ọ̀rọ̀ ni, òdodo ọ̀rọ̀ ni, àmókúta ni ó sọ. Ọlọ́run kan gbé ahọ́n wọn sọ. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn kò yé wa, bóyá kí wọ́n wá bá wa tún un sọ, bóyá tí wọ́n bá bá wa tún un sọ, ẹlòmíì tí ń bú èbú Lọ́dàkẹ́ láyé.
Dákẹ́.
Wọn ò sọ pé káyọ̀ mọ́ kán kú ò nídìí lóga rọ̀bíà, wọn ò sì jẹ́ ọ̀tá lóga rọ̀bíà, wọn ò sì pa àwọn èèyàn kúrò níbi lóga rọ̀bíà. Èyí tí wọ́n ń sọ ni pé ó dáa kí ìjọba náà tó bá wòye sí ọ̀rọ̀ lóga rọ̀bíà yìí, nítorí pé gbogbo ọpọlọ tó ní English ń lò á ní tó tújú tiwọn lọ. Ká sọ tíra tó tó odidi Alukur'ani níbi ẹ̀kọ́ yòókù, oní lóga rọ̀bíà sì ha odidi Alukur'ani, ẹlòmíì ha Alukur'ani ní tó wá kútùbù síta.
Wọ́n sì sọ course tí wọ́n fọdún 8 ṣe.
Ká sọ course tí wọ́n fọdún 8 ṣe. Kò sí ìmọ̀ kan tí wọ́n ní nídìí ẹ̀kọ́ mi tá a ní tá a lè fi lóga rọ̀bíà ṣe. Ẹ wo àfáà tó wá kí mi níjó ní ẹ, kí ló kọ ẹ, tọ́lẹ́hà Arabic rẹ̀, dìrásà rẹ̀ ulúmù ni.
Science.
Science. So tá a bá ròdòdó, ẹ mọ̀ mọ̀ já sáré tako òdodo. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ó ń jẹ́ fíkúrà Sheikh Adam rahimahullah. Ọlọ́run kí ó bá wa gbé ọwọ́ lóga rọ̀bíà, kó bá gbé sókè, kó dẹ̀ fún un lágbára, kọ́lọ́run sì má pa á. Dr. Maruf, Ọlọ́run kó ṣàlékún ẹ̀mí gígùn fún wọn. Èèyàn tí wọ́n ní ọkàn láti ran lóga rọ̀bíà lọ́wọ́ ni wọ́n.
Tó ní ọkàn láti ran lóga rọ̀bíyà lọ́wọ́ ni wọ́n.
Wọ́n dẹ̀ ní agenda.
Wọ́n sì ní agenda.
Kí Ọlọ́run má jẹ́ kí wọ́n kú sọ́nà bí èéfín.
Ọlọ́run má jẹ́ kú sọ́nà bí èéfín.
Tọ́lọ́run bá gbẹ́rù wọn dìde, ó fẹ́ ṣàánú lóga rọ̀bíà.
Ọlọ́run bá gbé wọn dìde, wọ́n fẹ́ ṣàánú lóga rọ̀bíyà ni.
So Ọlọ́run ṣàánú wa.
Ọlọ́run ṣàánú wa.